Ẹ̀yin obìnrin, kí ló fà bínú? Kí ló fà complain? Ṣebémi àti yín mọ̀ wípé wọ́n ní ọgbọ́n ni ọkùnrin máa ń ní, ṣùgbọ́n obìnrin á máa létè létè òdẹ̀ kí n ṣẹgbẹ́ ọlọ́gbọ́n. Ṣebẹ́yìn lẹ sọ pé ẹ kàwé, ẹ̀yin ló níwèé, ẹ̀yin lẹ wà gorgeous, ẹ̀yin lẹ wà elegant, ẹ̀yin lẹ mọ̀wé, ẹ̀yin lẹ ń fi dictionary tẹ́ ń fi òyìnbó dóko. Ẹ jọ̀ọ́, ṣé okó gbóyìnbó ni? Ṣé okó mọ dictionary ni? Mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń fòyìnbó dóko, àwọn ọmọ inú oko tí wọn ò ka nǹkan kan yẹn, ẹ àwọn yẹn mo kó dójú ẹ̀yin tẹ́ ń fi òyìnbó dóko lọ. Torí ńgbà ẹ̀yin tẹ́ ń fòyìnbó dóko, ẹ̀yin lẹ máa ní ó yá sáré yọ̀dí sẹ́yìn, ẹ̀yin lẹ máa ní no, don't touch me this. Tó bá ń do yín lásán gan, please don't damage my pussy, lẹ máa máa dún. Àwọn ọmọ oko tí wọn ò gbóyìnbó, wọn máa sọ wípé dó mi dáadáa. Bẹ́ẹ̀ bá ń dó wọn lọ́wọ́ gan, máa pariwo bomi o, bomi o, bomi o. But ẹ̀yin bá ẹ̀yin tó ẹ̀yin tẹ́lẹ̀ kàwé tẹ́lẹ̀ wà tútọ́ bá ń do yín lọ́wọ́, bó bá ń dùn mọ́ yín ṣe lè máa ṣe ish ish lè máa máa dún. Bẹ́ẹ̀ àwọn yẹn, àwọn èyí tí wọn kàwé tó jọ́ mọ oko yẹn, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, máa sọ fọ́kùnrin pé ó bomi, ó bomi, à ó yá dómi dáadáa, ó yá gbà sí. Ìyẹn gan lọkùnrin fẹ́ gbọ́, ìyẹn gan ló máa ń jẹ́ kí okó yarí. Àwọn ọ̀rọ̀ tó máa ń jẹ́ kókó yarí nìyẹn. Àwọn olóyìnbó tí yín tẹ̀yìn ń ṣe yẹn, ish, oh my God, gbogbo yẹn ò ran okó. Ẹ̀yin lẹ́ ń fòyìnbó dóko náà. Mo dẹ̀ sọ fún yín wípé gbogbo òyìnbó tẹ́ fi ń dóko yẹn máa ń pa okó ni. Àwọn ọmọ oko tí wọn ò gbóyìnbó, àwọn illiterate yẹn, àwọn ọmọ tí wọn ò gbóyìnbó, tí wọn lè fìdí ìgò kọ́ hó, tó jẹ́ pé tó bá ń dó wọn lọ́wọ́, yá dómi dáadáa, yé òbomi o, ha òbomi o náà máa pariwo. Àwọn yẹn gangan náà make sense oko ọkùnrin. Ṣe rí ariwo tí wọ́n ń pa yẹn, ọ̀rọ̀ àlùfàǹṣá tó ń sọ yẹn náà ló ń jẹ́ kọ́kọ́ yín padà lọ bá wọn. Ẹ̀yin olóyìnbó sọnù, ẹ̀yin oní ish, ha, oh darling, ẹ̀yin yẹn gan lẹ́ ń lù sí ọkọ yín, kẹ má kẹ kó rádaràda sọ̀hún. Mo dẹ̀ ń sọ fún yín wípé illiteracy yẹn gan ló ń jẹ́ kọ́kọ́ yín padà lọ bá wọn, torí òun ló fi ń gbádùn òbò wọn tó fi ń padà lọ bá wọn. Kẹ yé pretend òṣì, kẹ kó ìwé okó mọ dictionary, okó ògbóyìnbó yòó ní òyìnbó tó kó gbọ́ òun ní òbò. Báwo dẹ̀ náà okó dẹ̀ fẹ́ kẹ́ máa pe òbò. Tó bá pe pussy, ó pẹ̀lú nǹkan tí mi ò ṣe kí ń lo ìbò. Tó bá pe pussy, tó pe òbò, ó lè máa pe pussy pussy lẹ́gbẹ̀ẹ́ okó kó má dìde. But the moment tó bá pe òbò, okó máa dìde ni. Tó mì pé the only language tí okó gbọ́ is òbò, kò gbóyìnbó, kò mọ dictionary. So mo gbóyìnbó, mo kàwé, ọkọ mi ò lè lọ bá ras sórí àwọn ras yẹn gangan, òbò wọn ni ó ń gbádùn mọ́ ọkọ yín. Nítorí pé àwọn fake life tẹ́ ẹ fi sí ẹ gbogbo yẹn, kò sí tó kọkùnrin bẹ́ẹ̀, kò sí tó kan okó nínú gbogbo àwọn ọ̀rọ̀ asán tẹ́ ń sọ yẹn. Ọ̀rọ̀ asán yẹn ń pa okó ni. Ẹ sọ bó ṣe rí. Pretense ti bayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. A dẹ̀ sọ fún yín, either you like it or not, ẹ má dáadáa nìkan jẹ́. Tẹ́ bá wo inú ilé kan ní èní, tó bá bí ọmọ márùn, ọmọ 10, mẹ́jọ inú ẹ̀ obìnrin ni, méjì ló máa jọkùnrin. Tó bá wá dàgbà tán, tí méjì bá ti mú méjì, bó bá ti mú méjì nínú mẹ́jọ, méjì ọkùnrin bá ti mú méjì nínú mẹ́jọ, àwọn mẹ́fà tó kù, ta ló fẹ́ dó wọn? Ta ló fẹ́ dó wọn? Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ nínú ìgbéyàwó ó pọ̀ ju ọkọ mi ń dóbò míì lọ, ó pọ̀ ju ọkọ mi ń dóbò ta lọ. Torí òbò tiẹ̀ touch, wọ́n bá ń dówọ ish ash, ìwọ máa máa lalẹ̀ fọkùnrin ni, ìwọ ló máa sọ bí tọkùnrin máa fọwọ́ kàn. But àwọn ọmọ tó wà nínú oko, àwọn ọmọ tó ti jẹ ewé jẹgbò, tó bá la òbò wọn lẹ̀ báyìí, wọ́n máa là bí I surrender it all ni. Bẹ́ẹ̀ náà ṣe máa ń lálẹ̀. Body language wọn, surrender it all fọkùnrin ló ṣe máa ń rí. Wọ́n á tú gbogbo ẹ̀ lẹ̀ ni. Ẹ̀yin olóyìnbó sọnù iná lẹ máa ní kí wọ́n paná. Ẹ̀yin lẹ máa ní I need a towel. Àwọn ò fẹ́ towel, má fi towel cover wọn lára. Wọ́n fẹ́ kó rí àwọn ara wọn dẹ̀ ló fine jù. Nígbà tí wọ́n rówó tó máa fi ra cream, bọ́nà ṣe dá wọn ní skin wọn ṣe wà, skin ìdẹ̀kẹ̀rẹ́ tó bá beautiful, okó á dìde. Nígbà tẹ́yìn ti fi cream, tẹ́ ti fi bóra, tẹ́ ti fi bleach ara yín, okó á kú lórí òbò yín ni. Oge àṣejù ó máa ń pa okó ni. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́, irritant lọkọ yín jẹ́ fún yín nílé o. Ọ̀pọ̀lọpọ̀ yín tọkọ yín bá wà nínú sitting room, ìgbà yẹn lẹ́yìn ní nǹkan tẹ́ fẹ́ ṣe nínú room lókè. Ọ̀pọ̀lọpọ̀ yín tọkọ yín bá wà lókè, tẹ́jọ wà lókè, ìgbà yẹn lẹ fẹ́ lọ dáná nísàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ nífẹ̀ẹ́ ọkọ yín mọ́. Ọkọ yín ti di irritant sí yín. Ẹ kàn ń manage bóyá nítorí ọkọ yẹn ní property, bóyá nítorí pé ẹ ti jọ bímọ fúnra yín. Ẹ irritant lọkọ jẹ́ fún yín o, but ẹ ní jẹ́ kí ọkùnrin yẹn ṣẹ̀ṣẹ̀ síta kó lọ fẹ́ àwọn, kó lọ dó àwọn tó jẹ́ wípé 24/7 náà nífẹ̀ẹ́ ọkùnrin yẹn. Ẹ wicked. And at the end of the day, níbi tẹ́ ẹ gbọ́n, níbi tẹ́ ẹ̀yin obìnrin kan gbọ́n ọgbọ́n ẹ̀wẹ̀ dé, the òbò yìí ẹ̀ ní fún ọkùnrin.
Òbò yìí tó bá tọkùnrin bá máa do, ó máa ẹ máa jẹ́ kó do ní ìdóbẹ́ ni pé ó ń jiyín dó ni. The moment ẹ bá gbọ́ pé ọkùnrin yẹn lẹ́sẹ̀ síta, ó ti ń rẹ́ lòmíì tó dó báyìí, ẹ wá gbé ìwà tuntun wọ̀, ìwà ète, ẹ wá bẹ̀rẹ̀ sí máa ṣe dáadáa. Ọkùnrin tẹ́lẹ̀ jẹ́ kó doyin ní ẹ̀ẹ̀kan nínú oṣù tẹ́lẹ̀, ẹni kó máa doyin lójoojúmọ́ láàárín ọ̀sẹ̀. Kó ṣe pé ẹ nífẹ̀ẹ́ o, ẹ tún fẹ́ fi fa ojú ẹ̀ wá ni o, kó wá jẹ̀yà tó kù lórí ẹ̀. Ẹ fẹ́ fi fa ojú ẹ̀ mọ́ra ni o, kó lè lose ẹni tó ń ṣàánú ẹ̀ níta, kó lè lose ẹni tó lè mú ọkọ̀ kúrò lórí ẹni tí ó ń dó níta. The moment ẹ bá ti rí àpẹẹrẹ pé ọkùnrin ti nẹsẹ̀ síta, ipò tí lọ ń dó obìnrin míì níta báyìí, ẹ wá wà nice nínú ilé. Òbò tẹ́ ẹ̀ fún ọkùnrin tẹ́lẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa fún, ẹ máa choke ẹ̀ lóbò débi wípé tó bá lọ síta, tìta yẹn á irritate ẹ̀. The moment ẹ bá ti achieve aim yín báyìí, tẹ́ ti rí pé ó ti fi tìta yẹn lẹ̀ padà, bóyá ó ti le, bóyá kò fún látẹ̀ńṣọ̀ mọ́, ẹ tún gbé wà burúkú yín, ẹ tún gbé wọ̀, ẹ tún padà sí nǹkan tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀. Ìjọ tẹ́ bá tún ti gbọ́ pé bóyá ó tún ti ń nẹsẹ̀ gẹ̀rẹ̀, kò kí ẹ̀ fún yín mọ́, ẹ tún fojú ẹ̀wọ̀n alẹ́. Ṣáwọn ọkùnrin nígbà míì, okó nìkan náà fi jọ́kùnrin, ẹ kàn rò pé wọ́n gbọ́n ni. Brain eléte ò kì í ṣẹgbẹ́ ọlọ́gbọ́n. Ẹ̀yin ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ ti jẹ́ irritant fún. Ọgbọ́n tó máa ń dá nìyẹn. Tó bá ti gbọ́ pé ẹ nẹsẹ̀ síta, bóyá ìyàwó wọn, bóyá wọ́n rí nínú attitude yín pé ẹ kí ẹ nípa gbogbo nǹkan táwọn ń ṣe mọ́, bóyá wọ́n rí nínú attitude yín pé bóyá báwọn ṣe ń ṣe kò move yín mọ́, wọ́n á ti calculate fúnra wọn pé ó dàbẹ̀ ni pé ẹ ti ń rí attention níbòmíì. Wọ́n wá tún wá change láàárín ọ̀sẹ̀ 2, wọ́n á yí gbìrì, ẹ wọ́n máa ní, "Ah, hey, ta ló bọ́mọ yìí sọ̀rọ̀? Ìyàwó mi máa ti change." Kò change o, ó ń tàn ẹ ni. Ó fẹ́ kó fi ẹni tó ti fún ẹ ní free òbò, ó fẹ́ kó fi ẹni tó ti ń fún ẹ ní attention níta, ó fẹ́ kó fi ẹni tó ń fún ẹ láyọ̀ níta nígbà tó ń ti ń fún ẹ ní ìbànújẹ́ nínú ilé, ó fẹ́ kó tún fi lẹ̀ ni. Because ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin ò kì í fẹ́ kí inú ilé òun dàrú. Wọ́n like láti máa play, ṣùgbọ́n wọ́n máa ń fẹ́ protect ilé wọn. So tó bá ti rí pé ìyàwó wọn change, tó tún change dáadáa, wọ́n máa gbàgbé ìta, wọ́n máa padà wọlé ni. Tó bá tún ti wá padà wálé, wọ́n á tún bẹ̀rẹ̀ ìwà burúkú yẹn. Arákùnrin, ìwọ tí obìnrin tó bá ti rí pé o ti jẹ́ irritant fún obìnrin yẹn, torí pé obìnrin yẹn ó ń hùwà tó ń bẹ̀ ẹnu jẹ́, tó dẹ̀ ti rí aláàánú ta, tó ti rí òbò míì ta, tí obìnrin yẹn bá di áńgẹ́lì láàárín ọ̀sẹ̀ kan, mọ̀ pé ṣùṣì ni o. Tó bá padà di áńgẹ́lì láàárín ọ̀sẹ̀ kan, irọ́ ni. Ó fẹ́ kó gbàgbé ẹni tó ń dó ń ta ni, kó padà wálé. The moment tó bá tún ti win attention ẹ sínú ilé, tí ó ti rí pé ẹni tó ń wà níta yẹn ò fún láttention mọ́, tí yẹn ti bínú lọ, á tún padà fún ẹ ní ìbànújẹ́. So tactics obìnrin tó máa ń lò ní tó bá ti rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò nífẹ̀ẹ́ mọ́, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kó lọ, nítorí bóyá òun bá wọn tọ́jú ọmọ, nítorí bóyá wọ́n rí pé ó ní property, nítorí pé wọ́n rí pé tó bá lọ, nǹkan táwọn máa lose ó pọ̀, nǹkan táwọn máa lose ó pọ̀ ju nǹkan táwọn máa gain lọ. Wọn ò nífẹ̀ẹ́, wọn ò love ẹ, òun irritate wọn, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kẹ́lòmíì gba nǹkan tí wọ́n fìpá wọn fẹ́ gba. Obìnrin yẹn ló máa padà pa ẹ́. Obìnrin yẹn ló máa padà pa ẹ́, torí nígbà tó bá ti fọwọ́ ẹ̀ bọ̀ṣọ̀, tó ti gba gbogbo nǹkan tó fẹ́ gbà tán, wàá kọ̀ rí pé oṣù ńjọ́ kan ò jí mọ́, inú kinní kan ń rún ẹ́, wọ́n kọ̀ gbé ẹ lọ sí hospital, bó bá ibẹ̀ ló máa gbà kú. So tí ọkùnrin bá ti rí ẹni tó ń fún ní ayọ̀ níta nígbà tí obìnrin inú ilé reject ẹ̀, tó jẹ́ wípé ó ṣe dáadáa sí, kò ṣe pé bí obìnrin yẹn dìídì reject ẹ o, òun tọ́jú ẹ̀, ó nífẹ̀ẹ́, ṣùgbọ́n máa ń wà ń gbà míì tẹ́ pé obìnrin máa ń fẹ́ ọkùnrin nítorí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Bóyá obìnrin tó ń wáwèé, obìnrin tó ń wọ́ ọmọ, after tó bá ti rí ọmọ yẹn tán, àbí tó ti rí nǹkan tó ń fẹ́ tán, ìfẹ́ yẹn, torí pé ìfẹ́ yẹn wà solid láti ilẹ̀, ìfẹ́ yẹn máa kúrò. So kò sí nǹkan tó lè ṣe fún obìnrin bẹ́ẹ̀ yẹn, nǹkan tó fẹ́ gbà ló máa jókòó tì. So tó bá ti ríru obìnrin bẹ́ẹ̀, tí kò ṣe pé bóyá òun fìyà jẹ o, tó ń tọ́jú lójú méjèèjì, tó dẹ̀ ń bá tọ́jú ọmọ, ṣùgbọ́n torí wípé kò ìfẹ́ yẹn ògùn tó kò gbà kó fọwọ́ kàn, kò lè kiss ẹ, kò lè pé tó tún wá lẹ́lòmíì tó ń fún ẹ ní attention níta, kó má bàa late fún ẹ, obìnrin yẹn máa padà pa ẹ́ lẹ́kùn ni. Tètè ya lọ start another family. Ọ̀rọ̀ yẹn lè kanra, àwọn obìnrin kan lè ya wèrè lórí nǹkan tí mò ń sọ yìí. Lọ start another family níbi tó jìnnà sí obìnrin yẹn. Ìyẹn obìnrin tó bá ń tọ́jú, ìyẹn obìnrin tó bá ń kẹ́ ọmọ ẹ̀, ìyẹn obìnrin tó bá ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n torí wípé gbogbo bó ṣe ń ṣe pàbó ló já sí lórí ẹ̀, kò sífẹ̀ẹ́ mọ́, irritant ló jẹ́ fún un. Tó wá bá wá bá ẹ, òní pé wá bímọ. N tó wá bá ẹ, tó bá jẹ́wèé, ó wá gbàwé ni. Ó dẹ̀ ti gba nǹkan tó fẹ́ gbà tán. Ìfẹ́ yẹn ò solid, kò relationship yẹn wà ló kò wà base lórí ìfẹ́ láti ilẹ̀, so kò lè sífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Má fàkókò ẹ̀ ṣòfò níbi tó bá jìnnà sí obìnrin yẹn.
Lọ start ẹni tó máa nífẹ̀ẹ́, torí pé the moment tó bá ti ń rìn síta, tóbìnrin yẹn bá ti ń rí ipò rìn síta, á di born again, á di born again throughout the within a shortest period, á di born again títí dìgbà tó máa fi ba tí relationship wa àti ẹni tẹ́ ń date yẹn máa fi bàjẹ́. The moment tó bá rí pé ó bàjẹ́ báyìí, á tún padà sínú bó ṣe ń ṣe sí ẹ tẹ́lẹ̀. O ò lè ráyọ̀ pẹ̀lú ẹ̀. Ète obìnrin ni. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ ń fi òyìnbó dóko, òyìnbó, oh my God, yes, yes, kò move oko. That local, ah, òbò mi o, yay, òun ni òun ló move oko. And that is why tó jẹ́ wípé ìyẹn ṣe rí, ah, òbò mi ò, táwọn àwọn local, àwọn ọmọ aláta máa ń sọ fún ọkọ yín, òun ló máa ń register sínú ọpọlọ wọn. That's why they will always go back. Ah, oosh, yes, hey, what's, oh, oh my God, tí wọ́n ṣe yẹn kò sí nínú ọpọlọ ọkùnrin. Mo fún yín ní assignment yẹn, lọ ṣe pé pussy lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, kó pe òbò, kó wá kó bá ti pe pussy, ṣọ́ okó ọkùnrin, kó wò pó le pé òbò, òbò, òbò rẹ, òbò, òbò, kó wá wò bóyá okó ọkùnrin ò ní dìde. The only language tí okó gbọ́, ó ní òbò. So ẹ̀yin lẹ ń fi dictionary lẹ fi fẹ́ fi dóbò, ẹ̀yin lẹ ń fòyìnbó dóbò. Ẹ jẹ́ káwọn ọkọ yín dó àwọn tí wọn ò gbóyìnbó tán lè fòyìnbó dóbò, àwọn tó jẹ́ wípé the only language tó máa sọ ni language tí okó fẹ́ gbọ́. Àwọn ọmọ oko, àwọn ọmọ tó rówó bóra, the only language tó máa sọ tó máa ń dó wọn lọ́wọ́, òun náà ni yéè mo kú o, yéè má domi pa o, ha, yéè mo kú o, yéè mo kú o, ti pa mí o, òbò mi o, ha, Ọlákúnlé, ìwọ ló ń dómi báyìí, ha, Àkànní, ìwọ ló ń dómi báyìí, ha, Tájù, ìwọ ló ń dómi báyìí, yéè mo kú o. Nǹkan tí okó fẹ́ gbọ́ nìyẹn. Sórí, oh my God, oh my gosh, oh my, oh Lord, oh Lord, oh, oh. Oko Áfíríkà ò gbọ́ gbogbo rubbish yẹn, má tanra yín. Oko ò understand the rubbish yẹn. Ohun tí oko fẹ́ gbọ́, even kó má gbọ́ Yorùbá, lọ wá bọ́n ṣe máa ń pariwo kó tó bá ń dú ẹ. Kó má jẹni tí òun sọ Yorùbá, lọ wá bọ́n ṣe máa lọ kọ́ bọ́n ṣe ń pariwo kó tó bá ń dú ẹ ní Yorùbá. Lọ kọ́ bọ́n ṣe ń pariwo bomi o, bomi o, yé, Àkànní ti dómi pa o, yé, ó yá dómi gbá sí. Lọ kọ́ àwọn èdè yẹn ní Yorùbá. Èdè tó kó gbọ́ nìyẹn. Tó bá ní o wà teach, o wà teach, ẹ o wà ẹ ọmọ kìnnì kan ní ẹ wà educated, o kò gbóyìnbó, ó ń tanra ẹ. Wàá lose owó tó bá ṣọ́ra. Òbò ẹ, òyìnbó ẹ ló máa bẹ ẹ dóbò ẹ tó bá yá, because tó bá gbé òbò ẹni tó ń pariwo, tó ń fi agolo pariwo, tó ń pariwo yéè ó dómi pa ò gbá síjọ́ bọ̀bọ̀ mi àti wọlé, wàá rí wípé á choose òbò ẹni tó ń sọ̀rọ̀ locally yẹn, á choose ẹ above yours. I'm telling you. So má tanra ẹ. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi máa kan yín lára. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ nínú ìgbéyàwó ó kọjá pé ọkọ mi ń dókó ń ta, ó ń dóbò ń ta. Ọkọ mi ń dóbò ń ta kékeré ni nínú ìgbéyàwó. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ nínú ìgbéyàwó ni bí ọkọ mi ṣe, bí bọ́kọ mi ṣe máa padà wálé tó bá dóbò ń ta tán, bí èmi náà ṣe máa gbé òbò mi dé, bí èmi náà ṣe máa kọ́ láti gbé òbò mi dé bí wípé òbò mi á wà lára àwọn tó máa gba ọkàn ọkọ mi. Ẹ má máa gbẹ́júmọ́ pé ọkọ mi ń dóbò ń ta. Ó kéré nínú nǹkan tó yẹ kẹ́ máa gbájúmọ́ nínú ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ má tọra yín. Bó o bá máa kú ló máa kú, ọkọ ẹ̀ á dóbò níta. Èmi rí àwọn pásítọ̀ tó wá ń bẹ̀ mí lẹ́yìn, ọkọ ẹ̀ á dóbò níta, torí pé òkò wà made láti dóbò kan, àfi tó bá fẹ́ jẹ́ kókó yẹn gan má ṣiṣẹ́ fún òbò tiẹ̀ gan mọ́. Àwọn ọ̀rọ̀ pretense yẹn lẹ fẹ́ gbọ́, ẹ lè gbọ́ lẹ́nu mi. Tó bá fẹ́ kú ló máa kú. Àwọn nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́ nígbéyàwó ni wípé bọ́mọ mi ṣe máa ṣoríire, bí èmi náà ṣe máa ṣoríire, most importantly bí mo ṣe máa gbé òbò mi dé category tí ẹ pé tọkọ mi bá lọ́ta padà wá, bí òbò ẹlòmíì ò ṣe ní dùn, àbí bí òbò mi ṣe máa wà nínú ọkàn ọkọ mi. Èmi ò ní bá yín sọ pé bí ọkọ mi ò ṣe ní dóbò, kò ṣe ní dóbò ń ta. Òbò ìta gangan máa help òbò tiẹ̀ nínú ilé. Tí wọ́n bá sọ yes my God, yes yes, àwọn tó ṣe yeah, ó dé omi pa o, òbò mi o, tọkọ bá ń dó ẹ, á gbé yẹn sórí fi dó ẹ tó kú ẹ bá ti fẹ́ rọ. Ẹ má tanra yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ yóò bá gan, ẹ lọ wá bọ́ ṣe wọ́n bá ń do yín lọ́wọ́, bọ́ ṣe ń pariwo kóòbò, Wọ́n bá ń doyin lọ́wọ́ ní Yorùbá, bó ṣe ń yáta ní Yorùbá, bó ṣe ń yáta ní Yorùbá, yé fi òyìnbó yáta mọ́, kò ṣe nǹkan kan fọ́kọ́, kò register sínú brain wọn. Òótọ́ ni mo sọ fún yín. Ẹni tó bá máa nífẹ̀ẹ́ mi, kó nífẹ̀ẹ́ mi, òótọ́ lèmi máa sọ. Ìwọ tó bá dẹ̀ ti ní obìnrin tó ti become irritant sóbìnrin ẹ̀, she will never change. Bó bá ọjọ́ tó bá ti gbọ́ pé ọ̀rẹ́ lòmíì ta, ó máa change. Tó bá ti lose èèyàn yẹn, á tún padà sí ṣèdè gbá kám pé ibi ó ti ṣìgbé, kò dẹ̀ máa wá bó ṣe máa find love. Ire o, ó dàbọ̀.